Àṣàkẹ́ ni yín, wọ́n ti gé tí yín lọ ẹ̀gbọ́n kankan mọ́. Ẹ̀yin gan fún ara yín tẹ́ pera yín ní president, ẹ ti protest more often than anybody else. Ẹ àwọn Yorùbá náà ti pòwe, wọ́n ní apànìyàn wọn kì í fẹ́ kọ́ múdà kọjá lórí èèyàn. Alágídí ni yín. And what I think is wrong with you ni pé you are so full of yourself, sir. You are so arrogant, you are prideful, and probably you are a narcissist. Bàbá Tinubu, ẹ mọ̀ ń tẹ́ṣẹ́. Ẹ kọ́kọ́ fi mọ́tò 160 million, 160 million bribe àwọn legislators. Ẹni tó fẹ́ túlù ṣe, àwọn tó ti ń gba more than 30 million in benefits, lẹ lọ ra mọ́tò 160 million fún kíkíkí ní bá a lè ṣe.
Ẹ̀yin èèyàn wa, mo mọ̀ kí yín káàbọ̀ sórí ìkànnì Àràbà Tẹlifíṣàn, ibi tá a ti máa ń mú àwọn ìròyìn òtítọ́, àwọn ìròyìn òdodo wá fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, pàápàá jùlọ ẹ̀yin tó jẹ́ pé ẹ lè ṣàì má padà wá sórí ìkànnì wa láti ti wá mọ gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. A tún ti gbé tuntun dé, ẹ̀yin èèyàn. Èyí tá a tún gbé wá lónìí, ó lágbára, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ láwùjọ wa ni, tó jẹ́ pé ó ń mi gbogbo ògbóró tìtìtì. Now, ẹ̀yin èèyàn wa, kẹ́ wá lè mọ gbádùn wa sí, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo wá wípé àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ láwùjọ wa, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, òun là ń máa ń mú wá fẹ́yìn èèyàn wa. Ìròyìn òtítọ́ àtàwọn ètò tó ní í ṣe pẹ̀lú àṣà Yorùbá, ó là wá gbé lọ́wọ́ ń tiwa. Ẹ o, bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa yẹn, ẹ bá wa pín kó dọ́dọ̀ ẹlòmíì. Bẹ́ẹ̀ bá ti wá subscribe tẹ́lẹ̀, ẹ o, mo kí yín wípé ẹ kú ìgbádùn Àràbà Tẹlifíṣàn. Bẹ́ẹ̀ bá sì ti subscribe tẹ́lẹ̀, ẹ má gbàgbé láti subscribe. Tẹ́ bá dẹ̀ subscribe tán, kíní kan tó ń bẹ ní ẹ̀gbẹ́ subscribe button tó dàbí agogo yẹn, notification bell ni, ẹ tẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ sí, ìyẹn ni wípé gbogbo àkíyìgbà tá a bá ti fọ́nrán tuntun tàbí à ń ṣe live show, èyí gẹ́gẹ́ lẹ́ọ̀kọ́ jẹ́ ní àkọ́kọ́ tẹ́mọ̀ rí gbádùn gbogbo àwọn ètò àtàwọn òròyìn òtítọ́ àtòdodo tá a mú wá fẹ́yìn èèyàn wa. Ẹ wo, ẹ̀yin èèyàn, kí wàá la tún wá mú wá fún yín lónìí? Eléyìí tún ó lágbára díẹ̀, òun rèé o.
Ọmọ Yorùbá, ṣe rí ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn, ṣùgbọ́n mo fẹ́ kákíyèsí yín sí ìwà tí bàbá Jagaban Bọ́lá Tinubu, president of Nigeria, tó ń wù. Bàbá Tinubu, bàbá Tinubu, bàbá Tinubu, mi ò lè believe pé as a president, as a father, as a grandfather and probably a great grandfather, ẹ máa jẹ́ kí protest yìí di nǹkan tó dì. Àgbàlagbà nìyí, ẹ̀ ń ṣe làǹgbàlàǹgbà. Wọ́n ní ẹni awíkọ́ fún kó gbọ́. Bàbá Tinubu, àwọn tó fẹ́ ṣe protest yìí, wọn ò déédéé jáde nítorí pé wọ́n hate yín. Ebi ń seriously pa wọ́n ni. Ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà, ẹ jẹ́ kí n pè bẹ́ẹ̀, wọ́n ti ń commit suicide. Meanwhile, 10, 5 years ago, wọ́n ń sọ pé àwa Nigerians ní the happiest people in the world, although smiling, smiling and suffering náà ni, ṣùgbọ́n suffering yẹn ò tó yìí o. Bàbá Tinubu, wọ́n ní ẹ wá kó àwọn èèyàn síta. Èmi fún ara mi rí ní àwọn convoy cars tẹ kó síta, ó lé ní 40 tí army pẹ̀lú ìbọn àti oríṣiríṣi ammunition tó kún ní ọwọ́ wọn láti lè prevent what àwọn tó fẹ́ jà fún ẹ̀tọ́ wọn. Kì í ṣe pé ẹ máa fún wọn lẹ́tọ̀ọ́ iná kan ti ẹ̀jà kan pariwo ṣe fọ́n fẹ́ pariwo sí yín létí kẹ́ lè gbọ́, nítorí pé Àṣàkẹ́ ni yín, wọ́n ti gé tí yín lọ ẹ̀gbọ́n kankan mọ́. Ẹ̀yin gan fún ara yín tẹ́ pera yín ní president, ẹ ti protest more often than anybody else. Ẹ protest láyé NADECO, àbí láyé Abacha, láyé Goodluck Jonathan. Kí ló wá jẹ́? Kí ló dé tó yẹ pé ńgbà tó dórí tiyín, ó dorí ẹ̀ka yín, làkàrà dégun yín, tí ẹ fẹ́ kán múdà kọjá lórí yín? Ẹ àwọn Yorùbá náà ti pòwe, wọ́n ní apànìyàn wọn kì í fẹ́ kán múdà kọjá lórí èèyàn. Tó bá jẹ́ pé níbi tí ẹ pé ìlú ní democratic country ni, ẹ̀yin gangan Kó tó di pé kíní yìí ṣẹlẹ̀, ó yẹ kẹ́ ti jáde bí àwọn statement máa ń jáde ní ìlú tó rí wọ́n pé ìlú tó ní law tó dẹ̀ implement ẹ̀ appropriately and adequately and effectively. Kẹ́ ti jáde, kẹ́ ti sọ̀rọ̀ ìtùnú ìtùbí fún àwọn ọmọ pé, "Ah, ẹ̀yin ọmọ mi, inú èmi náà dùn bí economy ṣe rí yìí, ṣùgbọ́n àwọn ìpele ìpele nǹkan tí máa ṣe rèé. Ẹ fún mi lóṣù 1, ẹ fún mi lóṣù 2, ẹ fún mi lóṣù 3." Bàbá Tinubu, ẹ ṣe kankan nú ẹ, alágídí nìyí. And what I think is wrong with you ni pé you are so full of yourself, sir. You are so arrogant, you are prideful, and probably you are a narcissist. Me, myself and I òun lè ń ṣe. Ẹ ready láti subdue ara yín, láti humble ara yín, torí pé ẹ rò pé wà lórí àpèrè tẹ́ ń hùwà bí Ọlọ́run. Tẹ́yìn bá jẹ́ gọ́ọ̀mẹ̀ntì tó dáa, tẹ́ jẹ́ olórí tó dáa, nígbà tó ti sọ pé ẹ ti wọlé, ẹ̀yin ló gbé election lé lọ́wọ́, ló yẹ kẹ́ ti máa fi àwọn expert yín kán ti máa line up ń tẹ́ máa kọ́kọ́ ṣe the first 90 days, bí wọ́n ṣe ń ṣe ní gbogbo ìlú torí wọ́n pé. Ṣùgbọ́n gbàtẹ́ wọlé, bàbá Tinubu, ẹ mọ̀ ń tẹ́ ṣe. Ẹ kọ́kọ́ fi mọ́tò 160 million, 160 million bribe àwọn legislators, ẹni tó fẹ́ túlù ṣe, àwọn tó ti ń gba more than 30 million in benefits, lẹ lọ ra mọ́tò 160 million fún kíkíkí ní bá a lè ṣe. Àwọn yìí rèé, wọn ò kíà nípa nǹkan anybody, wọn ò ṣe law tó mórí pípé kan ní Nàìjíríà. Àwọn ọmọ inú wọn ní Amẹ́ríkà, ọmọ 29 tí ò tiẹ̀ kàwé, tó jẹ́ pé waitress ló ń ṣe, nígbà tó bọ́ sí House of Representatives, gbogbo ayé ló ń gbóhùn ẹ̀. Wọ́n ń pè ní Alexandria Ocasio. Ọmọbìnrin péré ni, torí ẹ̀ sọ pé obìnrin ò wúlò, ọmọbìnrin ni, ṣùgbọ́n ohun ẹ̀ là ń gbọ́ tafatafa. Ẹ má fi àjà àwọn aráàlú mi ní New York, ló ń jà fáwọn constituents ẹ̀. Ẹ̀yin gbọ́mọ Akpabio síbẹ̀ tán ti jí 800 million, wọ́n dẹ̀ ní ẹ má mú ẹni ẹ̀ ń tẹ́fẹ́ nìyẹn. Gbàjàbíàmílà àkọ́kọ́ náà, olè kan náà ni. Ẹ wá sọ̀rọ̀ àǹdí yín, ẹ sọ̀rọ̀ yín di mafia. Bàbá Tinubu, àwọn olè, àwọn apànìyàn, àwọn ajẹkẹ́ni má yó, àwọn ajẹmúnilọ́wọ́ dání, àwọn tó fẹ́ sọ iyán wa díṣu, àwọn lẹ kó síbẹ̀. Àwọn náà wá sí, wọ́n ti wá dájú ọ̀dájú àwọn ẹ̀dá lẹ kó sẹ́yìn. Bí Kàdóso ṣe ń wíìlì 90 billion fún yín kẹ́kọ̀ọ́ fáwọn àwọn Fúlàní kọ́ lọ gbàdúrà fún yín, ṣáàdúrà náà wá gbà ń sìn. Bàbá Tinubu, owó tó yẹ kẹ́ fi kọ́ hospital, láàárọ̀ yìí ni mo gbọ́ pé ọmọbìnrin tó bímọ tọ́mọ yóò tí ì pósù 3, ó slump, ó kú. Hospital mẹ́ta ló gbé lọ, kò sẹ́ni tó tọ́jú ẹ̀ tó fi kú. Ẹ̀ kọ́ hospital, àwọn èlò ìṣí omi kan sí tap ńlé wọn kán rómi, ṣùgbọ́n ẹ̀yin rómi, ẹ̀ ń ṣe falafala. Àwọn ọmọ yín ń jẹ, wọ́n mu. Àwọn Kádíjà, àwọn Ọláyínká, wọ́n wà lámà, wọ́n wà ní London pẹ̀lú millions tẹ́fìtì wọ́n lẹ́nìdí, torí pé wọ́n jẹ́ àwọn ọmọ tiyín. Ẹ wá ń fìyà jẹ ọmọ mẹ̀kúnnù, ẹ rò pé wọn ò ní Ọlọ́run. Bàbá Tinubu, ń tó bá dé bá yín, ó dé bá yín ni o, torí ẹ ní gbin àlùbọ́sà kẹfì kó ẹ̀fọ́, ń tẹ́ bá gbìn lẹ́ máa ka. Ìwà ìkà tẹ́ ń wú yìí, tẹ́ bá rò pé àwọn ọmọ mẹ̀kúnnù lẹ́ fìyà jẹ, ọjọ́ ọ̀la àwọn ọmọ yín lẹ́ ń bàjẹ́ àtàwọn ọmọ ọmọ yín. Ẹgbọ́n tí mo sọ, tẹ́ bá rò pé àwọn ọmọ mẹ̀kúnnù ẹ lè fìyà jẹ wọ́n bó ṣe wù yín, ó ti dájú pé àwọn ọmọ ọmọ yín, ìrandíran yín, Ọlọ́run máa nawọ́ ọ̀yà sí wọn, torí Ọlọ́run ò kì í ṣe alábòsí. Gbogbo ń tẹ́ bá ṣe fọ́mọ ọlọ́mọ ló máa dà sí ọmọ yín náà lórí. Àgbà tó rò fọ́ ọ̀kà ní bàbá Tinubu, ó ti di dandan àwọn ọmọ yín náà láti jẹ́ mbẹ̀. Wọ́n lẹ́ni tó náwó kan burúkú sí èèyàn ni, ó ti di dandan mẹ́sàn-án yòókù sí ẹ̀ ló máa jẹ́. Gbogbo ìdà tí ẹ̀ ń nà sí àwọn ọmọ aláìlẹ́nìyàn, àwọn ọmọ tálákà, ṣe rò pé kí nìkan òbí, èmi ò mọ ẹni tó bẹ̀yìn náà o, ṣùgbọ́n tó bá tiẹ̀ jẹ́ mílíọ̀nìyà ní bàbá yín, Kò yẹ kí ìbẹ̀rù Ọlọ́run kó sọ̀kalẹ̀ lẹ́yìn lórí. Ẹ fẹ́ níbẹ̀rù Ọlọ́run, ẹ nífẹ̀ẹ́ èèyàn, ẹ páyà Ọlọ́run, ẹ kàn ń ṣe gbogbo ẹ̀ bàṣubàṣu bàṣàbàṣà. Ẹ tún wá gbé àwọn ọ̀jẹ̀lú kalẹ̀. Àpábí òun sọ pé òun ò lágbára, àwọn tó fẹ́ lọ ṣe riot kọ́ bọ́ síta, kọ́ bọ́ síta, kọ́ lọ gbọ́ òrùn sórí. Òun á wà nínú ilé, òun ò ní wo tẹlifíṣàn ní protest, òun á máa jẹ, òun á máa mu. Irú àwọn ẹ̀dá tẹ kó sẹ́yìn nìyẹn. Gbàjàbíàmílà náà, elétè tiripi tiripi bí ètè pọ̀ mọ́, òun náà bọ́ síta. Ẹ ti wá fi 6 billion, Bàbá Tinubu, 6 billion ẹ fi ń bribe àwọn anti-protest. Ẹ̀yin gan ni the mother of all protesters. Wọ́n wá ń bá yín pariwo àbọ̀ àwọ̀ against Bàbá Tinubu regime. Ṣé ìlú dá làwọn tó ń protest fẹ́ protest? Ṣé ó tutù gbẹ́mu fún wọn ló ń pariwo pé ebi ń pa wọn? Ẹ wá ní kí àwọn army kan máa yin live ammunition against àwọn ọmọ ọlọ́mọ. Níbo ni Ṣèyí ti yín wà? Ebi ò pa. Níbo ni Ìyálóde Fọláṣadé Òjó wà? Ebi ò pa, kò lè jáde. Ẹ̀yin wá di ẹni àmọ̀rí ò bá kú, àmọ̀rí fún ààrẹ gan ò bá kú, kò sí ìtókàn yìí. Ah, bàbá Tinubu, ọ̀rọ̀ yìí máa lẹ́tìkẹ́. Ọlọ́wọ́n adákẹ́dájọ́, olùmẹ̀rí ọkàn, Ọlọ́run tí ń dájọ́ àfẹ̀yìn pẹ̀ràn, ẹ rò pé ó sùn ó pajúdé. Òun là ń pè ní Ọlọ́run tí ò sùn tí ò wo, Ọlọ́run tí ò sùn tí ò tòrùngbé. Gbogbo ń tẹ̀ ń ṣe lórí bàbá Tinubu. Tẹ́ bá wá ní pé Ọlọ́run gbé yín sórí àpèrè yẹn láti máa jẹ àwọn èèyàn níyà, àfi àwọn tó ń kiss ass yín, àwọn tó ń purọ́ fún yín, tó lè ṣe dáadáa, àwọn nìkan lè fẹ́ máa tọ́jú. Ẹ kò burú, ẹ jẹ́ ká wo bọ́lọ́run ṣe máa parí ẹ̀. Ìbẹ̀rẹ̀ lámọ̀ wọ́n ní bẹ̀rẹ̀ lóníṣẹ́, àmẹ́ tó máa parí ẹ̀. Ọlọ́run jẹ́ kẹ́ gbèdé orí. Ẹ ti bẹ̀rẹ̀ o, ṣùgbọ́n nǹkan lè máa parí ẹ̀, Ọlọ́run ló máa parí ẹ̀. Àdèmọ́bi tọ́lọ́run máa parí ẹ̀ sí. Ṣùgbọ́n tẹ́ bá ń continue, wọ́n ní kẹ́ tiẹ̀ jáde, kẹ́ address gbogbo ọmọ Nàìjíríà. Obama tí ò tó yín lọ́wọ́ lẹ́sẹ̀, ó jáde, ó sọ̀rọ̀. Ọmọ kan péré lọ́pa, ó jáde, ó sọ̀rọ̀ bíi bàbá. Ẹ lè èyí fún ara yín, ẹ lè bí Obama lọ́mọ. As a matter of fact, Obama àti Fọláṣadé yìí ẹgbẹ́ ni wọ́n, 61 62. Njọ́ tí wọ́n pa ọmọ dúdú ẹyọ kan, Obama jáde bíi bàbá, bíi olórí, ó sọ̀rọ̀. Olórí tí yẹn ti fi ń tẹ̀lẹ̀, ẹ ti fi ń gbálẹ̀. Àdàbí the only person ten response sí làwọn Fúlàní, àwọn Bádéjọ tó ń fún yín ní orders tẹ́ ń tẹ̀lé bíi second hand slave. Àwọn ọmọ Yorùbá ń pariwo fún yín, kò kàn yín torí pé ẹ̀ka wá kún. Ọ̀rọ̀ yìí ti lẹ́tìkẹ́, ó ti lẹ́tìkẹ́ pẹ̀lú gbogbo 6 billion. Bàbá Tinubu, wọ́n ní 6 billion lẹ́kọ́ síta kọ́ máa fi bribe àwọn anti-protesters. Àwọn anti-protesters gbọ́ngbà tó ń interview wọn, wọ́n sọ pé fáwọn lówó, àwọn gbowó, àwọn kan gba 1,500, àwọn kan gba ₦5,000. Ẹ̀ ń bribe torí pé àwọn èèyàn fẹ́ sọ ẹ̀dùn ọkàn wọn fún yín, ẹ fẹ́ gbọ́. Tí Ṣèyí bá wọlé tọ̀ yín, tó bá ní ebi ń pa òun, ṣókùtà lè máa mú ilé lọ́wọ́, ṣe máa fọ létí àbẹ́ máa pè kán náà àwọn àmì yín kó shoot ọmọ yín? Bàbá Tinubu, ẹ̀ ní bẹ̀rù Ọlọ́run, ẹ̀ ní bẹ̀rù Ọlọ́run o. Àánú yín dẹ̀ ṣe mí torí pé táàárọ̀ bá yẹ yín, tọ̀sán dára fún yín, àtúbọ̀tún yín kọ́, alẹ́ yín kọ́, ǹjẹ́ ẹ̀ ń rò ó? Bàbá Tinubu, mo ò tó yín, ẹ lè bí mi lọ́mọ 60 something lèmi náà sì wá. Ẹ fẹ́ gbọ́ ọ̀rọ̀ sí èèyàn kankan lẹ́nu. Ẹni tó bá sọ̀rọ̀ tó dàbí pé ó lòdì sí yín, tẹ́ ẹ bá gbé wọn pé kọ́ lọ pa wọ́n, wọ́n á sọ wọ́n síbì kan, wọ́n á gbàgbé wọn. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ lólé ayé tiyín nìyẹn? Ṣé ń fẹ́ ń tẹ́ fẹ́ ká máa sọ tẹ́ bá lọ nìyẹn? Because ẹ fẹ́ ẹ̀kọ́ ìjọ kan ní ìjọ kan máa jẹ́. Kò sẹ́ni tó máa jù sílé ayé, àjò láyé, gbogbo wa la máa rọrùn. Àdúrà tí kẹ́ máa gbà ní pé Ọlọ́run má jẹ́ kẹ́ rọrùn alákejì. Ẹ ní rọrùn kó sọ pé nínú náà lẹ wà. Ẹ ṣe dáadáa torí pé ẹ bímọ. Bàbá Tinubu, èmi tí mo ń sọ̀rọ̀ yìí, bí ọmọ yín ni mo jẹ́. To you, I may be a nobody. Mi ò ń ṣe senator in America gan, I'm just a teacher.
But ọmọ Ọlọ́run ni mí, mi ò dẹ̀ lè rí òótọ́ ọ̀rọ̀ kí n má sọ, torí Ọlọ́run gan sọ fún mi pé mi ò sọ, mi ò ṣe nǹkan tóun ní kí n máa ṣe, kí n máa rí òótọ́ kí n máa sọ. Mo mọ̀ pé á ní àwọn èèyàn kan lára bá ṣe ń pariwo lé yín lórí, wọ́n rò pé à ń bínú yín ni. Mi ò bínú yín, bàbá Tinubu. Inú mi ń dùn pé ọmọ Yorùbá yín, ọmọ àtàpátá dìde lẹ́yìn náà ẹgbẹ̀dẹ that you are now at the zenith of your career. Àfi tẹ́ bá fẹ́ di emperor mọ́ wa lọ́wọ́ o, ẹ ti di president, kò síbi tẹ́ tó fẹ́ lọ mọ́. Ẹ ti gba gbogbo oyè sí CG con sí this, that, and lẹ́yìn yẹn, to be honest with you, RIP ló kù. Kò sí nǹkan tẹ́ lè dì mọ́. Èmi ò wá mọ̀ bẹ́ẹ̀ after president nǹkan mi wà téèyàn tún jẹ́ ní Nàìjíríà, àfi tẹ́ bá fẹ́ jẹ́ olórí àgbáyé ayé, the new order tí àwọn Amẹ́ríkà tó ń tòjọ. But mi rò pé wọ́n fẹ́ mú dúdú. But bàbá Tinubu, ẹ ronúpìwàdà, ẹ tiẹ̀ jáde kẹ́ sọ̀rọ̀ ọmọlúwàbí, kẹ́ sọ̀rọ̀ bàbá, kẹ́ tu àwọn ọmọ Nàìjíríà. Kì í ṣe àwọn ọmọ Yorùbá nìkan lebi ń pa pàápàá. Even though àwọn ọmọ Ìgbò láwọn ò jáde, wọ́n mọ̀ mọ̀, wọ́n fẹ́ kẹ́ mọ̀ pé àwọn Yorùbá yín, ebi ń pa wọ́n. Àwọn Fúlàní tó dẹ̀ jáde, wọ́n fẹ́ bà nǹkan jẹ́ mọ́ yín lórí ni. Tóbi ò pa wọ́n because gbogbo oúnjẹ ìlú, ọ̀dọ̀ wọn ló ń kó sí. Ebi ò pa àwọn ọmọ Fúlàní, but àwọn tó jáde, wọ́n fẹ́ fi wọ̀nyí ni. Àwọn Miyetti Allah, àwọn ISWAP, àwọn Boko Haram, wọ́n mọ̀ jáde. Opportunity ní fún àwọn gan láti tún rí èèyàn jí gbé. Bàbá Tinubu, àwa tá à ń sọ̀rọ̀ yìí, kì í ṣe pé ayé tìyìn alẹ́jẹ̀ lọ́rùn bíi tìyìn ni. Àdẹ̀fẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́, ṣùgbọ́n ó dàbẹ́ ni pé ẹ ti ń ṣiṣẹ́. Níjọ́ tẹ́ kọ́kọ́ wọlé, for a man tó ti jẹ́, tẹ́ ti jẹ́ governor ọdún 8, senator ọdún 8, gbàtẹ́ kọ́kọ́ wọlé, mọ́tò lẹ́kọ́ fáwọn àwọn ọ̀jẹ̀lú. Kẹ́sì ẹ̀ kọ́kọ́ sáré bá wa kọ́ hospital, kẹ́ fill ẹ̀ to the brim pẹ̀lú abẹ́rẹ́, pẹ̀lú oògùn, káwọn èèyàn máa wá láti other state. Ẹ gbà pé nígbà ńgbà kan, wọ́n wá láti Saudi Arabia, wọ́n wá sí LUTH wá gba treatment. Wọ́n wá láti àwọn ìlú oríṣiríṣi láti wá bẹ ilẹ̀ Yorùbá wò, torí nǹkan tí Awólọ́wọ̀ tó develop. Nísìnyí, à ń sá lọ sí India, à ń sá lọ sí Dubai, à ń lọ kú síbẹ̀, torí pé ẹ̀yin kọ̀ láàrin ọdún kan ni o. Ṣùgbọ́n ẹ gbàgbé pé ẹ ti ṣe ọdún 8 ní Lagos State, hospital tí ò sóògùn, tí ò sábẹ́rẹ́. Patient ló máa ra cotton wool, cotton balls, cotton this, cotton that, ló máa ra Phensic, ló máa Cafenol wá sí hospital. Ah, bàbá Tinubu, ọdún 8 lẹ lò, ẹ ṣe kó di glorified slum. Omi ń wọlé, ó ń gbé èèyàn lọ lẹ́kọ̀ọ́. Bàbá Tinubu, ṣẹ́bẹ̀ ṣe bá nìyẹn? Ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ṣẹ̀ bá Èkó nìyẹn? Tán bá ní in the 60s, ẹ ti kọjá ọmọ 30 ọdún. Nígbà tá a gba independence ní 1960, ẹ̀yin kan ti 38 or 39. Tẹ́ bá dẹ̀ lọ́léèwé láàrin Èkó yẹn, ẹ bá Awólọ́wọ̀ ṣe primary education o, free education o. Bàbá Tinubu, ó di primary education mélòó lẹ́kọ́ tó jẹ́ free fáwọn ọmọ Yorùbá àbí fáwọn ọmọ Nàìjíríà? Àwọn ọmọ yín ṣe fáńdáfáńdá, wọ́n yan fáńdáfáńdá, wọ́n náwó bíi ẹlẹ́dà. Ẹ̀ ń fi security bíi mẹ́fà, ọlọ́pàá bíi mẹ́fà, méje, ẹ fi ń ti Ṣèyí lẹ́yìn, Ṣèyí nìkan. But àwọn àgbẹ̀ wa, ẹ fún wọn ní security, ẹ fi wọn lọ́kàn balẹ̀. Báwo ló ń jẹ òṣè ní wọn? Báwo nìyẹn òṣè ní mú nílùú? Báwo làwọn èèyàn òṣè ní pariwo? Wọ́n tún wá jáde, wọ́n fẹ́ fi ẹ̀dùn ọkàn wọn wọ̀n, ẹ tún kó ọlọ́pàá àti army sí wọn. Ṣé ó yẹ kí army jáde in a civil situation? Kì í ṣe outside or external aggression la ní. Kì í ṣe Ghana ló ń attack wa, kò ń ṣe Sierra Leone. Kí lè fẹ́ kó army jáde sí for civil issue, concern and problem? Iṣẹ́ ọlọ́pàá lélẹ́yìí, bàbá Tinubu, bọ̀tẹ́ da àwọn army síta lọ́gbọ̀gbọ́n lógógún. Ìyẹn ń pẹ́ yìí ní irú àwọn army yẹn, ẹ nìkan lọ sí Sambisa.
Ẹ ní kán lọ fèsì àwọn Boko Haram. Òjò nìyí, bàbá Tinubu, òjò ẹ kàn ń pariwo ní ẹnu lẹ níbi ìtajà kàrà. Àwọn mẹ̀kúnnù tẹ́ ń fọwọ́ òdì gbàsgbòsì gbá létí, ibẹ̀ nìkan lẹ ti lágbára. Ẹ̀yin nírú gbogbo àdúrà wọn àmì tẹ́mi rí yẹn pẹ̀lú gbogbo Arsenal tó kó dání, ẹ̀ dẹ̀ lè direct wọn kọ́ lọ sí ọ̀dọ̀ Boko Haram. Bàbá Gumi, Gumi, one single cleric ó ń dá gọ́mú so, kò sí ń tẹ́lẹ̀ ṣe fún bàbá Tinubu. But wọ́n ti mú Nnamdi Kanu sílẹ̀ látọdún kan, ẹ̀ address the situation. Ìgbòho náà ò lè wọlé, ṣùgbọ́n Bódèjọ, mo hate láti sọrú èdè yẹn sí yín pé wọn ò bí pọ̀n rí yín kẹ mú Bódèjọ kọjá date tán ní kẹfílẹ̀, wọn ò bí yín re. Sọ àwọn kan kápá yín, Fúlàní kápá yín. Bàbá Tinubu, èmi rò pé Jagaban yín, ẹ give a crap about anybody. Nǹkan tó bá wọn ilẹ̀ máa ṣe. So ohun tó wù yín ṣe ni pé kí Fúlàní máa pa àwọn ọmọ ojúlówó, àwọn ọmọ ojúlówó yín, àwọn ọmọ lẹ́yìn ọ̀la yín, àwọn ọmọ tó máa gbé yín lárugẹ. Ṣé rò pé Ṣèyí àti Ṣadé nìkan làwọn tó fẹ́ gbé yín lárugẹ? Who is Ṣèyí? Who is Fọláṣadé? Ẹ ẹ̀yin ò mọ̀ pé ohun tẹ́ bá ṣe sílẹ̀ làwọn ọmọlẹ́yìn wa ọ̀la máa máa rántí bá ṣe rántí bàbá Awólọ́wọ̀. Bàbá Tinubu, bẹ́ ṣe ń bá lọ yìí, àwọn tó bá rántí yín, ọ̀tán bá fẹ́ rántí yín, wọ́n á máa fi láfi kùrẹ́ṣì ṣépè fún yín, wọ́n á ké tàbátì àdálé yín lórí, wọ́n á ké yàsí lé yín lórí, wọ́n á ké kùrìsíyù lé yín lórí. Àwọn oníṣẹ̀ǹbáyé, wọ́n á fi Ṣàngó ṣépè fún yín tọmọtọmọ, wọ́n á fọ Bàtálá, wọ́n á fi yẹgi fáwọn ọmọ yín, torí ohun tẹ́ ń ṣe yìí, bọ́lọ́run bá tiẹ̀ tó bá kú sùúrù, ìjọ kan ló máa dìde, ló máa kẹ̀yìn sí gbogbo nǹkan tẹ́ ń ṣe. Kò tó ń di yín. Ẹ wo àwọn ọmọ tẹ́tí bí dànù tẹ́tí, ṣùgbọ́n ẹ̀ tó ń pariwo láàrin Èkó, Tinubu olè. Ẹ̀yin ládùúgbò gbogbo agbára tẹ ní, àwọn ọmọ táwọn ọmọ yín gan ti bí, títàn ti bí, wọ́n ń pariwo lè lóyún lórí. How are the mighty falling? Orúkọ yín is in dispute o. It has been smeared, contaminated, defiled by àwọn ẹ̀jẹ̀ tí àwọn tẹ̀rán síta tó ń ta sílẹ̀. Ohun àwọn èèyàn tẹ́bí ń pa, ariwo wọn ó ń dé ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ń gbọ́ o. Ẹ̀yin lẹ lè rò pé Ọlọ́run ò gbọ́. Bàbá Tinubu, ẹ lọ jíròrò, ẹ wọlé tó Ọlọ́run lọ kó lè dáríjì, because ẹ ti ṣẹ̀, ẹ ti ṣẹ̀ àwọn ọmọ aláìní tẹ́ rò pé bẹ́ẹ̀ wọn ò ní Ọlọ́run. Wọ́n ní Ọlọ́run. Bàbá Tinubu, ẹ lọ bẹ̀bẹ̀, ẹ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, kẹ́ jáde, kẹ́ sọ̀rọ̀ ìtùnú ìtùbí sí àwọn ọmọ Nàìjíríà lórí. Mo rò pé ńgbà tẹ wọlé tẹ́lẹ̀ fẹ́ wá tún lù ṣe referendum táwọn ọmọ Yorùbá ti ń pariwo nígbà ayé Buhari, brother yín, tẹ fi 35 billion owó àwa Yorùbá, owó àwa South, tẹ fi gbé wọlé. Referendum ni mo rò pé máa ṣe, kólúkàlùkù pínyà. Àbá bá ìran fúfú dè tán ni a bá Fúlàní tán, ṣá bá Ìgbò tán tẹ kọ̀ tẹ́lẹ̀. Ẹ̀yin ò kì í ṣe the president of the Yorùbás yìí tí Ọbásanjọ́ náà tó sọ ń jọ sí, "I'm not the president of the Yorùbás, I'm the president of Nigeria." Where is the Nigeria? Nigeria táwọn ọmọ Fúlàní ń gbé Yorùbá pátá, ẹ̀ lè ṣe nǹkan kan. Ṣé Nàìjíríà nìyẹn? Ṣé equity nìyẹn? Ṣé n tó ń pè ní justice nìyẹn? Bógo ṣe jẹ́ tọlọ́run, the law of karma ló máa ká gbogbo yín mọ́lé. Àtàpá bí òní o, àti Fẹ́mi Gbàjàbíàmílà ni o, àti Wálé ni o, àti Kàdóso yín ni o, tó ń wíìlì millions and millions fún yín, kẹmara yacht, kẹmara new plane, kẹmara lẹ́kàkiri all over the world, torí pé ẹ wà nídìí agbára. Ikú omi ló ń pòmùwẹ̀.
Ikú ogun òun ló ń pa kíkanjú. Èmi ò mọ irú power tẹ́lẹ̀ ní bọ̀tí kankan á jẹ́ nǹkan kan fún yín, á jẹ́ olóòótọ́ fún yín. Ẹ wo bí àwọn ọmọ ojúlówó wọ́n ṣe ń pariwo lè lẹ́yìn lórí bàbá Tinubu. At your height, at the height, the zenith of your glory. Ẹ wo bó ṣe ń da ìdọ̀tí, wọ́n ṣe ń ṣépè fún yín, ló ń bú yín níbi tí ẹ dé. Mi ìrò kan ṣerú ẹ̀ fún Obama tí ò tó yín, ọmọ inú yín ni, kò sí ẹni tó tó bẹ́ẹ̀, torí ìdìbà yìí tó fẹ́ ṣe, ó ṣe ní pẹrẹwu. Ẹ wá gbé àwọn olópùrọ̀ sẹ́yìn, àwọn olè, àwọn amúnidání. Ó bẹ̀rẹ̀ látòrí Senate President Akpabio ń sọ pé káwọn èèyàn jáde kó lọ́gbọ̀rùn, wọn ò lágbára, inú ilé lòun máa wà tó máa gbádùn oúnjẹ yẹn, máa ha lọ́fun ni, torí ó ti kówó oúnjẹ, ó ti kówó oúnjẹ Rivers jẹ, ó dẹ̀ máa kó owó náà lẹ̀, ó máa lọ tú ẹni. Gbogbo àwọn tó gbé àwọn protester lọ́wọ́ tọ́lẹ́bi wo ló ń pa wọ́n, ọ̀lẹ ni wọ́n. Àwọn ọmọ tí yín tẹ́bi ò pa àwọn lọ́níṣẹ́. Iṣẹ́ kí ni Ṣèyí ń ṣe? Iṣẹ́ kí ni Fọláṣadé ń ṣe? Bàbá Tinubu, Rẹ̀mí Olúrẹ̀mí, ikú ṣe bí àlá Tinubu, abiyagba ni ẹ́. Ìwọ ò lá advice kankan tó lè fún ọkọ tiẹ̀. Ẹ sá máa advice ọba tí kò tiẹ̀ ń ṣe president, ọba àlú ní Persia. Ó wọlé tọ̀ pé bàbá ọkọ mi, olórí owó mi, olórí wo arákùnrin tó ń pè ní Eman yìí yóò fẹ́ pa àwọn èèyàn mi bí àwọn Fúlàní ṣe ń pa wá Yorùbá, bá mi dá sí i. Ọkọ ẹ̀ dá lóhùn. Advice wo ló ń fún bàbá Tinubu? Olúrẹ̀mí kú ṣe bí àlá. Advice kí ló ń fún president nípa àwọn aráàlú tẹ́bi ń pa? Ebi ò pa Bíbàtì, ebi ò pa Ọláyínká, kò dẹ̀ pa Kádíjà. So ẹni àmọ̀rí ò bá kù, ọ̀rẹ́ ó ti lẹ́tìkẹ́. Wojú mi dáadáa. Àdúrà tí mo ń gbà ni pé màá ráyè wá sílé, màá wá rírú èèyàn bíi tiẹ̀. Mo mọ̀ pé láwọn àmì ìwọ náà ní sójà. You are just as nasty as your husband. Ẹnu ẹ dẹ̀ mú, gbogbo èèyàn mọ̀ pé ẹnu ẹ mú, torí mo ti rí ẹ, mo ti rí irú spirit tó ń gbénú ẹ, arrogant spirit. N tó wá arrogant lé lórí mi ò mọ̀, torí tó o bá fẹ́ bàbá Tinubu, wọn bí pọ̀n rí ẹrẹ kó wà ní Aso Rock, torí pé o fẹ́ bàbá Tinubu náà. At least ìwọ ọlọ́mọ 12 nínú ọmọ 13 tí yẹ ẹbí, ṣé gbogbo yín ni millionaire? Ẹ ti fi owó òlù, ẹ ti dì sápò, ẹ ti dì sẹ́rẹ̀kẹ̀, gbogbo ẹ̀ lè máa pọ̀. Èmi kọ́ ni máa gbà lọ́wọ́ yín, bọ̀tún tó máa gbà gbádìgbàdì, ó máa gbọ́ owó àgbàdo lọ́wọ́ gbogbo yín àtàwọn tó kó sẹ́yìn kọ́ máa shoot àwọn ọmọ Nàìjíríà torí pé wọ́n ń fi ẹ̀dùn ẹnu wọn kọ̀. Ẹ̀ ń ná idà, ẹ̀ ń ná akọ̀ sọ ayé àwọn ọmọ mẹ̀kúnnù. Bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, mo dá padà sínú ilé yín pẹ̀lú agbára ẹ̀mí mímọ́. Olúrẹ̀mí ikú ṣe bí àlá Tinubu, gbogbo ìdà tẹ́ǹtẹ́ náà sí àwọn ọmọ mẹ̀kúnnù torí pé wọn ò lẹ́nìyàn tó dẹ̀ fẹ́ fi ẹ̀dùn ọkàn wọn wọ̀n. Báwo lẹ ṣe fẹ́ kó bá yín sọ̀rọ̀? Ṣé wọ́n lè wá sí Aso Rock wá bá yín sọ̀rọ̀? Ṣé máa ṣílẹ̀kùn fún wọn? Wọ́n wá jáde, wọ́n lọ́bi ń pa àwọn ẹ̀fẹ́ gbọ́ ẹni kó máa ṣì tí wọn. Èmi náà ni mo sọ, tẹ bá pa méjì, Ọlọ́run á mú mẹ́rin nínú family tẹ̀yìn náà. Ìhà tẹ kọ sí àwọn ọmọ Nàìjíríà, Ọlọ́run á kọ sí yín. Ìdà tẹ fi ń pa wọ́n á yí padà sí orí yín àti ilé yín àtàwọn ọmọ yín, torí ìka ènìyàn ni yín, apà ènìyàn ni yín, aláìdẹ ènìyàn ni yín. Ẹ níbẹ̀rù Ọlọ́run, ẹ dẹ̀ nífẹ̀ẹ́ àwọn èèyàn. Ṣùgbọ́n gbogbo ohun tẹ́ bá ṣe, torí ìyá mi ló máa ń sọ fún mi pé, "Wùnmí, Ọlọ́run ò ní jẹ́ kó tẹ́ ní tìkà, má ṣe ìkà fún ènìyàn, torí Ọlọ́run, gbogbo ohun tó bá ṣe lọ́lọ́run rí." Mi ò rò pé ẹrẹ́ni kọ́ yín. Ẹ ní any moral compass. Spiritually, you are dead. Your souls are dead. Àti wọ́n àtọkọ ẹ̀, ìkà ni yín. Wọ́n ní kó má sọ, má sọ, tá a bá sọ ńkọ́.
Ẹ lè ṣẹ́jú kẹ́ pa wá náà lọ. Tẹ́ bá pa wá, ẹ lè jẹ wá. Tẹ́ bá pa wá, ẹ ní dúró tì wá. Ẹ máa sá lọ iná ni. Sóhun tó bá wù yín tẹ́ bá fẹ́ ṣe, mo ẹ go ahead kẹ́ lọ ṣe. Ẹ bọ́ lọ́hùn lẹ́sẹ̀ ìgbèjì. Olúrẹ̀mí, abiagba ni ẹ, ìka abiamọ ni ẹ. Kádíjà wà ń bẹ̀ nílùú òyìnbó, Àbíbàtí wà ń bẹ̀, Ọláyínká wà ń bẹ̀. Sọ fún mi, jọ́kọ̀wọ́ náà pè é náà sunkún sí ẹ lọ́rùn pé màámi, ebi ń pa wá, ìyà ń jẹ wá nílùú òyìnbó? Ṣèyí gbéra, ó lọ ra £11 million ilé, kò gbé bẹ́ẹ̀. Mo mọ̀ pa ti fi rent, ó ń gba rent. Ẹgbẹ́ ìyá lọ́jà lẹ́sàdé lọ́wọ́, ó ń collect almost 1 billion. Ebi wá ń pa àwọn èèyàn, wọ́n wá ń sọ fún yín, ẹ wá ní káwọn sójà máa lọ pa wọ́n. Mo baptize yín, Bàbá Tinubu, pẹ̀lú destiny King Saul. Inú mi dùn pé ìyàwó yín Kìrìsìtẹ́nì ló pe rẹ̀. Èmi ò mọbi tó ti Jésù Kìrìsìtẹ́nì mi tí ìròpó ti fi ayé ẹ̀ fún Jésù yẹn kankan. Ṣùgbọ́n ní ọ̀sán yìí, bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run tí ẹ̀mí rẹ̀ dẹ̀ sí ń wà, mo baptize yín, gbogbo destiny yín àti descendants yín with the destiny of King Saul. Ní ẹni kí ìyàwó yín ka ohun tó ṣẹlẹ̀ sí King Saul. Ìkànnì yín o, Bàbá Tinubu. Táwọn Gbàjàbíàmílà, àwọn Wálé Ẹdùn, àwọn Aláké, àwọn Ọ̀nànúgà tó máa ń purọ́ fún yín, kò sí tí mo fẹ́ gbà lọ́wọ́ yín. Màá sọ tọrọ. Ìkànnì yín, ẹ níbẹ̀rù Ọlọ́run. Gbogbo àwọn tó kó sẹ́yìn yín, ass lickers, ass suckers ni wọ́n. Wọ́n ní nǹkan kan tó fẹ́ sọ fún yín àfirọ́. Wọ́n dẹ̀ ti mọ̀ pé ń tẹ́ fẹ́ nìyẹn, torí tẹ́ bá sọ̀tọ̀ fún yín, ẹ máa mú wọn pa náà ni. Ẹ ti di mafia. Kò sí tó tẹ́ fi yàtọ̀ sí Italian mafia. The boss, ẹ̀yin the boss. Ẹ gbà pé Ọlọ́run ni the boss. Bàbá Tinubu, nígbà tó bá yá, tí àsìkò bá tó, ẹ realize pé kò sí agbára lọ́wọ́ yín. Orí àpèrè tẹwà yẹn, ohun Ọlọ́run ọba ló gbé yín síbẹ̀. Ọlọ́run dẹ̀ ń yẹgi mọ́ king lẹ́sẹ̀. Ó ń gbé ọba kó lórí àpèrè. Ó ti gbé King Saul kúrò lápèrè. Kò sí bàbá ńlá ẹni tó gbé lọ kóòtù. Tó bá yá, Ọlọ́run gan, tọ́lọ́run bá fi pé ẹ ti kọjá igun, ẹ ti kọjá igi, igi kọjá ewé, ó mọ nǹkan tó máa dá lára pẹ̀lú yín. Bàbá Tinubu, ẹ níbẹ̀rù Ọlọ́run o. Ó dẹ̀ dùn mí tó yẹ kẹ́ ti mọ bí ilé ayé ṣe rí. Ìkà ni yín, ìkà ènìyàn ni yín, and it's so sad tẹnibi tẹ dé yìí. Ẹ fẹ́ ẹ fẹ́, I'm not even sure whether I believe pé ọ̀run kan wà. Ẹ fẹ́ jù sílé ayé. Irọ́ lẹ pa. Kò sí bàbá yín àti màmá yín láyé ńsìn, so ẹ̀yin náà máa lọ́njọ́ kan ni. Bẹ́ẹ̀ lo another 50 years, ẹ máa lọ náà ni. Torí náà, ẹ lọ sùn kàkà, kẹ lọ rorí sà. Ẹ lọ sùn kàkà sá o. Èyí tí ẹ ń bá lọ yìí, it's not the best. Àwọn tó dẹ̀ kó sẹ́yìn, àwọn ajẹgúdújẹrá, àwọn afẹ́kẹ́ni jẹ́kẹ́ni má yò, wọn ò ní sòótọ́ fún yín, Bàbá Tinubu, because position tó wà yẹn, wọ́n like ẹ̀ bàjẹ́. Kẹ́ máa fi wọnú kòtò báyìí, wọ́n máa sọ fún yín ni pé smooth sailing ẹ máa lọ, torí pé wọn ò fẹ́ kó ní the position tẹ́ gbé wọn sí. Gbàjàbíàmílà, ọmọ àlè tó ń fọwọ́ sí júwèlé, olè. Amẹ́ríkà ló ti kàwé. Gbogbo history ẹ, tí n bá gbé jáde ńjọ́ kan, wàá mọ̀. Kò tí ì tó. Ìwọ náà kú iṣẹ́, kú iṣẹ́ ribiribi. Wọn kò tí ì jí, ó tí ì jí tó. Tó bá yàwó náà, máa fi bílíọ̀nù gbé gbowó wọlé. Gbogbo yín lẹ máa tẹ̀ sí. Adìẹ tó ṣu tí ò tọ̀ lọ́rọ̀ yín. Gbogbo yín lẹ máa bọ́ lọ́hùn lẹ́sẹ̀ ìgbèjì. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, mo tún fẹ́ sọ ọ́ tẹ́ wà lẹ́kọ̀ọ́, Ọ̀yọ́, Oǹdó, Ògùn, Èkìtì. Bó ṣe jẹ́ pé gbogbo àwọn governor aláìmọ̀kòmọ̀kòtọ́, Ṣèyí Mákindé, dancing Governor Jackson Adeleke, Àtẹ̀yìn yòókù, ẹ ṣeré o, kẹ́ lè sunre o. Gbogbo yín lọ́lọ́run rí ọmọ nọ́mbà lé yín. Tẹ́ bá lẹ sá lọ sí London torí pé protest ń ṣẹlẹ̀, ṣọwọ́ Ọlọ́run ó kúrú ni kò lè dé London. Mr. Ifeanyi ó lọ, kí la gbọ́? Unfortunately, London náà lọ kú sí. Àwọn tí ẹ kú síbi tẹ́rù wọn wà. Bẹ́ẹ̀ náà bá fẹ́ kẹ́ lọ sí Kàfàǹṣà, kẹ́ kú òkè lọ sí Australia, ẹ bọ́ Ọlọ́run pàdé, ẹ rí Ọlọ́run lẹ́sẹ̀ gbèjì yín. Ẹ̀yin ọba wa, ẹ̀yin tó ń bọ́ba òun lọ́ba ń pa o. Ṣùgbọ́n mo bẹ̀ yín, mo forí adé bẹ̀ yín, ẹ ṣe òtítọ́ àti òdodo pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Kẹ́ má jẹ́ pé àwọn olóṣèlú lọ́mọ máa tì yín gọ́gọ́gọ́gọ́. Ẹ̀yin ló yẹ kẹ́ ba lórí ohunkóhun. Ó yẹ kẹ́ ba lórí ohunkóhun ní kẹ́ máa pàṣẹ fún wọn. Tó bá gbọ́, kẹ́ fi àṣẹ bá wọn sọ̀rọ̀. Ẹ má ti torí wọn fẹ́ gbé 5 million lẹ́yìn lọ́wọ́, kó máa fọwọ́ òdì kó máa fi gbá yín létí. Ọlọ́run ò ní ṣadé yín ní ntọ́ máa fi gbálẹ̀. Already wọ́n ti ń jẹ́ kẹ́fà àwọn Fúlàní kọ́ máa yẹ̀yẹ́ yín, torí Fúlàní tí ó ti ń gbé ọba pa. Ẹ wá ń sá fún Fúlàní torí pé kò sáṣẹ mọ́ ni wọn ò bí. Nígbà tí bàbá bàbá tèmi, bàbá bàbá tèmi Sàrímà Sàgùn Òsàgùn Sámúnimúni tó wà láyé, wọn ò bí yàláyà ẹnìmì kan rè kó kọjá àyè. Á fi wọ́n sí àyè wọn ni. Àwọn gọ́mọ̀ wọn ò ní kọjá àyè wọn. Ibi tí agbára ilẹ̀ Yorùbá dé, Fúlàní ò gbọ́dọ̀ wọnú, kò gbọ́dọ̀ wọnú ààfin yín kó jáde kó má wẹ̀wẹ̀ jẹ̀. Fúlàní ń gbé yín, ó ń gbé ọba, ọba ilẹ̀ Yorùbá, ọba aládé nílẹ̀ Yorùbá, tí kì í ṣe pé lọ bá wọn ní Kánò, Kaduna, Gombe, Nasarawa. Ah, ẹ rí pé nǹkan ti ṣe ọmọ Yorùbá, nǹkan mẹ́wàá ti ṣe wá. Ẹ jẹ́ ká lọ bá àwọn alálẹ̀. Ẹ̀yin ọba wa, mẹ́wàá ti ṣe ọmọ Yorùbá. Àtúnwá wí tán, Sultan of Sokoto ló fẹ́ yan Aláàfin of Ọ̀yọ́. Sultan of Sokoto ṣàbọ̀rọ̀ bàbá ńlá bàbá Uthman Dan Fodio tán ni, but nítorí pé ẹ̀yin afọbajẹ, wọ́n fún yín 50 million, ẹ fẹ́ ta àpèrè bàbá ńlá bàbá ńlá bàbá yín. Ẹ fẹ́ gbé Gbádégẹṣin, ẹ fẹ́ gbé Gbádégẹṣin ọmọ Sultan tó yẹ pé ọmọ Sultan ló rán lọ́lẹ́wẹ̀, ló tọ́jú ẹ̀. Ikú ti pa yín pin, ó ti pa yín tán. Tẹ bá tó bẹ́ẹ̀ kẹ́ gbé sí ẹ̀rí tó máa ṣẹlẹ̀ sí yín. Àwọn alálẹ̀ ló máa mú yín pa lẹ́yọ kọ̀ọ̀kan. Ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́ni o. Èyí ni second day of the protest. Mi ò fẹ́ kẹ́ loot, mi ò fẹ́ kẹ́ wà kẹ́ behave like vagabonds. Ẹ jáde wọ́rọ́wọ́rọ́, kẹ́ jáde, kẹ́ sọ̀rọ̀. It's not about aggression. Even bá àti ẹ̀ sọ̀rọ̀, kẹ́ jáde gan, Ọlọ́run mọ nọ́mbà ilé gbogbo àwọn ọ̀jẹ̀lú ìtọ́pẹ́ra wọn ní òṣèlú. Gbogbo wọn ló máa gba nọ́mbà wọn lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹni tó bá ṣe dáa, wọ́n ní àní gbin àlùbọ́sà ká fi kó ẹ̀fọ́. Gbogbo ohun tó lúkàlùkù wọn gbìn ló máa ká. Ẹ̀yẹn ní ẹ̀jẹ̀ ká ní sùúrù. Àwọn tó gbé kọ́ńbọ̀ lọ́wọ́ gbé lọ pa yín, Ọlọ́run máa send ìbọn sínú ilé ìtàwọn náà. Kò ń ṣe èpè. It's a law of karma, justice. The justice of God is pure. The justice of God is holy and righteous altogether. So kò sí nǹkan kan tó fẹ́ ṣe fún yín tí Ọlọ́run ò lè dá padà sínú ìdílé wọn. Tó bá fìyà jẹ yín, wọ́n á jẹ ìyà yẹn lẹ́ẹ̀méje lọ́nà ìlọ́pọ̀lọpọ̀. Ìgbà yẹn ló máa mọ̀ wípé àwọn ò ní agbára. Bàbá Tinubu, ẹ lágbára o. Èyí tẹ́ ń ṣe yẹn, Ọlọ́run sì gbà fún yín ni. Ó dẹ̀ fún yín ní very long rope. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá ṣọ́ra ṣe, Bàbá Tinubu, Jagaban, president of Babylon, president of Nigeria, the same rope yẹn lọ́lọ́run máa fi hang yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀. The same rope tó fún yín, tó ní kẹ́ ẹ rorí, kẹ́ lo làákà yín àsọmọ Yorùbá ògidì tẹ̀lẹ̀kọ̀ tẹ́lẹ̀ ní ṣe. That same rope, Baba Tinubu, that same rope will be used to hang you, sir. That same rope òun lọ́lọ́run máa fi hang yín. Torí náà, ẹ ṣe eré, ẹ ṣe eré o.
Ẹ ṣe eré o, bàbá Tinubu, kẹ́lẹ̀ bọ́lọ́run pàdé. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ jáde o. Ọ̀la ní third day. Mi ò mọjọ́ tẹ fẹ́ ṣe rally yìí, protest yìí gbà pọ̀. Gbogbo ìgbà tẹ bá fẹ́ ṣe gbà, ẹ má ṣe dàǹdùkú, ẹ bọ́ta ní ìrọ̀wọ́ ìrọsẹ̀. Ọlọ́run á dè yín, èdìdí ọ̀run á dè yín. Mo fi àmúrí Ọlọ́run yí yín ká, mo sọ yín sí inú ibú ẹ̀jẹ̀ Jésù. Àwọn tó bá láwọn fẹ́ pa yín, ìbọn á turn around, á wọnú wọn lọ. Bó ṣe máa rí nìyẹn, kò tún yí padà. Èmi ni tiyín tòótọ́ o, ọmọ ìyá yínú ẹ̀jẹ̀, Dr. Mọ́ọ̀mí Lawal. Màá tún máa rí yín bá. Ẹ ṣé, ó dìgbà kan náà. Bye bye.
Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tóun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣé ìgbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n t'Olúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀.
Mo ti tó ọmọ ọdún 83 years. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí mo rí gbà láti ìgbà mo ti dórí òkè. Kò sí gbogbo tí mo ń béèrè lọ́lọ́run ṣe fún mi, lórí àmọ́ mi, lórí aya mi, lórí ilé mi. Mo dúpẹ́ pé gbogbo ohun tí mò ń wà lọ́lọ́run ṣe. Àánú Ọlọ́run sì ń darapọ̀ mọ́, àlàáfíà Ọlọ́run sì ń darapọ̀ mọ́ mi. Ọlọ́run sì ń lo wòlíì lọ́nà tó yàtọ̀ nínú ayé mi. Mo sì dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún àánú Ọlọ́run.
Ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ, nọ́mbà yẹn rẹ o. Orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.